Lára àwọn ìyá àjàrà búkà, ìyá àjàrà búkà, àwọn ìyá tó fi ń ṣépè fún ìyá tí mo ń sọ fún yín lórí ìkànnì. Ìyá yẹn, wọ́n ní ń tajà ní student environment ni. Òun àti student náà bá jọ ń gbéná gorí ọ̀tá ara wọn, jọ sásúnṣẹ́ wà ara wọn púpùpù. Bí bọ̀dà sọ̀rọ̀ ẹ̀ di dónà, ìyá náà receive rẹ̀. Náà jọ ń gbé sí ara wọn wò. Wọ́n bẹ́ẹ̀ lé ọkọ o. Ẹ má gbà, wọ́n bẹ́ẹ̀ lé ọkọ o. Kì í ṣe pé wọ́n jẹ́ single o, kì í ṣe pé wọ́n sá ń lé o, kì í ṣe pọ́kọ sá fún ọ o, kì í ṣe pọ́kọ kún ọ o. Wọ́n bẹ́ẹ̀ lé ọkọ o. Èmi ni tí ń tòótọ́. Nígbà tí ọkọ tí ọmọ ìyá ò mú ọkọ wálé, ṣe àwọn pé nígbà tí ìyá àti bọ̀dá, tí bọ̀dá ti parí iléèwé tó ti lọ síjọba, òun ò ríra mọ́. Nígbà tí bọ̀dá yẹn tó di pé yóò settle down, tọmọ ìyá náà settle down, tí ọmọ sọ pé báwo mi daddy mi mọ́kọ bọ̀ ńlé o, gbọ̀ngàn ló bá di bọ̀dá o, ló bá di bọ̀dá. Ìyá ya sẹ́nu ìsọnù ẹ̀kú, àrùn mọ́ra ni, àrùn mọ́ra ni. Ìyá yẹn ò lè sọ̀rọ̀, ìyá yẹn ò lè sọ̀rọ̀. Lédè kan ní kúkúrú, wọ́n ní bọ̀dá padà fi ọmọ ìyá kódò ti ṣàbíyamọ fún bọ̀dá. Bọ̀dá yẹn sí oògùn àìkú tó tó láyé kò sí. Ó bá ìyá sùn, ó bọ́mọ sùn. Ọmọ ò mọ̀ o, ṣùgbọ́n ó wà láàárín ìyá àti ọkọ ọmọ. Sẹ́rùgbèsè ayé bá náà dà? Sẹ́rùgbèsè ayé bá náà dà? Àánú ẹ̀yin pípì mọ̀ ṣe mí. Sọ ti rí ní ìsìn. Ṣe é rí ibi tí Ọlọ́run gbà yọ sí? Ṣe é rí ibi tí Ọlọ́run gbà yọ sí? I'm very sure wípé gbogbo ìgbà kí ìgbà tí ìyá yẹn bá ti ń rí bọ̀dá wọn ni ó mọ̀ rántí, nínú rí ó sì mọ̀ bàjẹ́, nínú rí ó mọ̀ bàjẹ́, ni ó mọ̀ kábàámọ̀, ni ó mọ̀ kábàámọ̀. Kò sí bó. I'm very sure pé tó bá jẹ́ pé ọ̀nà tí woman yẹn lè gbé gbà kọ́mọ rẹ mọ̀ fi fẹ́ bọ̀dá yẹn ni, yóò gbé gbà, ṣùgbọ́n kò sọ́nà tó lè gbé gbà. Kí ló pé kí ni ó jẹ́ excuse rẹ wípé ọmọ rẹ ò fi lè fẹ́ni tó mú wá nígbà tọkọ ti accept, nígbà tí bàbá ọmọ ti accept pé òkè ọkọ tó mú wá ó wà òkè, kò sí ní tó ṣe, kí lọ́ọ́ ló ṣe? Ìsọnù ẹ̀kú ni, àrùn mọ́ra ni. Àwọn ìyá àjà àràbùkà, ojú wo lẹ fẹ́ kírú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kó máa fi wo ọmọ tó fẹ́, especially tí ìbá sùn ló jábàálẹ̀ ìyàwó rẹ̀? Irú wọn, wọ́n mọ sọ ìyàwó wọn lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n mọ sọ ìyàwó lọ́wọ́ lẹ́sẹ̀. Nígbà tí mọ́rù gbé sí ayé tí ìyá ìyàwó gbé, tírú ọkọ ọmọ yẹn tí ò bá ṣe pẹ́ni tó bá lẹ́mìí Ọlọ́run, tó bá bá ìyá ìyàwó sọ̀rọ̀ anyhow, ìyá ìyàwó ò ní lè sọ̀rọ̀. Ọmọ mọ̀ wò pé báwo ló ṣe bá mọ́mọ́ èmi sọ̀rọ̀, kò sì ní mọ̀ wípé ọ̀rọ̀ àjọsọ ti wà láàrin wọn tẹ́lẹ̀ kó tó di pé òun àti ẹ̀ pàdé. Ṣé ìgbésí ayé bá náà dáa? Alọ́pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó wọ̀nyí lẹ́ ń wá ìyá fún ọmọ yín lé ọkọ. Irú àwọn ọkọ bẹ́ẹ̀ yẹn, tíyàwó bá lóun sáré lọ bì kan, yóò mọ̀ pé lọ pé bọ̀ ni, yóò mọ̀ pé lọ pé bọ̀ ni, torí yóò mọ̀ lérò wípé ìwà tí ń bẹ lọ́wọ́ ìyá ìyá ní ń bẹ lọ́wọ́ ọmọ náà. Ẹ dákun, tírú ìyá ń bá lọ bọ́mọ rẹ̀ somúgọ̀ ńkọ́? Tó bá ku ìyá àti ọkọ ọmọ nìkan, tí nǹkan míì náà tún ní ṣẹlẹ̀. Ah! Ah! Ọlọ́run ó ṣàánú ẹ̀yin ìyàwó wọ̀nyí o, yóò bá yín tò. Tásìrí bá lọ tú, ó dáa. Alájìkẹ́rin náà o, ẹ bá like, ẹ comment, ẹ share o. Ó dàbọ̀.